Àwọn aráàlú yìí bínú tán, wọ́n lu adigunjalè kan pa, wọ́n fa àwọn mẹ́rin lé ọlọ́pàá lọ́wọ́. Mẹ́rin lára àwọn adigunjalè ẹlẹ́ni mẹ́fà kan tó ń yọ àwọn aráàlú Misua níjọba ìbílẹ̀ Misua nípínlẹ̀ Bauchi lẹ́nu làwọn ẹ̀ṣọ́ aláàbò Civil Defence ti fọwọ́ òfin gbámú, tí wọ́n sì ti wà ní àhámọ́ wọn báyìí. Àwọn mẹ́rin ọ̀hún ni Jamiu Ibrahim, ẹni ọdún 22, Nuhu Yau, ẹni ọdún 19, Abubakar Abdulmumin, ẹni ọdún 22, àti Alhassan Hussein, ẹni 20 ọdún. Aláròyé gbọ́ pé ó ti pẹ́ tí àwọn agbófinró agbègbè náà ti ń wá àwọn oníṣẹ́ ibi ọ̀hún kó tó di pé àwọn ará agbègbè Misua gbá wọn mú. Wọ́n lu ọ̀kan lára wọn débi pé lásìkò tí wọ́n ń gbé lọ sílé ìwòsàn ló dákẹ́ mọ́ wọn lọ́wọ́. Alukoro àjọ ọ̀hún ẹ̀ka tìpínlẹ̀ náà, SC Fatima Adamu, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kejì ọdún yìí sọ pé ṣé làwọn gba ìpè pàjáwìrì látọ̀dọ̀ àwọn aráàlú pé wọ́n ti mú ọ̀kan lára àwọn ikọ̀ ẹlẹ́ni mẹ́fà tó ń jalè láàrin ìlú náà, àwọn sì ti gbá a mú. Nígbà tí wọ́n máa fi débẹ̀, wọ́n ti lu ọ̀kan bàjẹ́, lásìkò tí wọ́n sì ń gbé lọ sí ọsibítù ló dákẹ́ mọ́ wọn lọ́wọ́ lọ́nà. Lẹ́yìn náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tó fọwọ́ òfin mú mẹ́rin lára wọn nígbà tí ẹnìkan sá lọ. Lára àwọn ohun ìjà olóró tí wọ́n gbà lọ́wọ́ wọn ni àdá olójú méjì, ọ̀bẹ aṣọ́rò, oògùn àti fóònù ìgbàlódé. Alukoro ní àwọn máa tó fa àwọn èèyàn náà lé ọlọ́pàá lọ́wọ́ kí wọ́n lè fojú winá òfin. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.